Èbí ni o.
Sọ ti ready ojú ọ̀rọ̀ ẹkú àlejò mi.
Sàtolú òjé ara òde àjánu ti dé. Olú òjé ọmọ àpèjọyè.
Ooo!
Ìdẹ lọ́wọ́ ìdẹ lẹ́sẹ̀ ọmọ odò jébùn mi. Ẹ̀là gbórí odò sàn sọmọ lóko ẹ̀wì rí. Ọmọ lámẹsẹ̀ ló jẹ́ ọmọ àpèjọyè. Olóòtú ń gbọ́ o. Àgùnlọ́nà. Ọlá olóòtú ń gbọ́ o. Àgùnlọ́nà.
Àkọ́láwọlé dídé tí mo dé àdán ẹ̀ gbọ́dọ̀ rọ́gí inú oko bẹ́ẹ̀ gbọ́dọ̀ rọ́gí àjà. Èyí tó bá fẹ́ ṣe bí àdán òní lápá bí Kọ́lá Olóòtú ń bọ̀ ẹnu lásán ni ẹ máa mú rọ́gí.
Ìbàdàn ni mo rè o.
Ébà.
Ìbàdàn ni mo wà o. Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń délé bẹ́ẹ̀ bá mi lé. Ìbàdàn ni mo wà.
Ọmọ oní Facebook sọ̀rọ̀ ya wèrè. Ṣé nǹkan kan ọ̀kọ́ lu ọ?
Ìbàdàn ìlú Òjó.
Bàbá Olúbàdàn ti sọ pé wọn gbọ́dọ̀ máa bínú mọ́.
Ìlú Ògbómọ̀lá olódòkó bẹ̀rí lójú ogun.
Ẹ̀hẹ́n.
Ọmọ Ìbàdàn kí ni tó rẹ̀? Sọ́sọ́ ni.
Ayin.
Sọ́sọ́ ni. Ilẹ̀ ìjókòó. Sísí ẹni. Ẹran kílẹ̀ jẹ lánàá. Ẹran síkì ni. Kọ́lá Olóòtú kí ni tó rẹ̀? Sọ́sọ́ ni. Ilẹ̀ Ẹran kílẹ̀ jẹ lánàá.
Ó jèrè màìdíá.
Ẹran síkì ni. Ẹlọ́kọ̀ máa bá a dá sí ẹ o. Ọmọ Ìbàdàn jẹ́ báwọn.
Ẹ̀hẹ́n.
Bá a dá sí ẹ o. Ọmọ Ìbàdàn jẹ́ báwọn. Ẹlọ́kọ̀ máa Olúyọ̀lé sí ẹ o. Ọmọ Ìbàdàn jẹ́ báwọn.
Bínibíni wọ́n jọmọ lóde bínibínibíni là á jọmọ lóde bíní ògùn bàbá máa gbára mí ìdè. Ó jèrè ọmọ yìí.
Onímọ̀já èdè ilẹ̀ Yorùbá o.
Mò ń jẹ́ lákẹ́ mò ń jẹ́ lóko.
Olúbàdàn ni mò ń ké sí.
Ébà.
Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà.
Oyè Mọ́gàjí borí gbogbo oyè mọ́lẹ̀.
Olú òjé àwòkò méjì ọmọ àgbàjá fún ara ọ̀jẹ̀ làmókò wọn gbọ́dọ̀ jẹ́yà.
Ébà.
Òrò náà fọ́fọ́dọ̀ fọ́dọ̀.
Ayin.
Òró kankan láàbòdò ló ń petu ní Yemẹtu. Ọmọ parun jẹ́gẹ́dẹ́ etí Yemẹtu. Òró ló dé wàrà tiwẹ̀ kí òjò. Gbé àṣọ ó ti yá o, ó ṣẹlẹ̀ kẹjọ o.
Orí Olúgbọ́n ń pètè ogun. Orí Àrẹ̀sà ń pètè ẹ̀tù. Pètè mi. Ewé oyè mi wù sékéséké. Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Máa lọ Skoda. Máa lọ Skoda.
Oṣù kọkànlá ọdún 2020 tá a wà yìí, ọjọ́ Monday lọ́jọ́ yẹn bọ́ sí ọjọ́ òun gangan ọ̀nà lọ́tún fẹ́ joyè lọ́dọ̀ ọba kábíyèsí ọba Olúbàdàn, Olúbàdàn gbogbo Ìbàdàn, ìwọ lọ fẹ́ jẹ́ Mọ́gàjí Adé.
Mo ti jẹ́ mo ti gbé mi.
Olúbàdàn.
Ébà.
Kọ́ oyè
Àjọ bí ewé o.
Kó tó di pé ìyẹn lè jọba nígboro Olúbàdàn.
Ìsòlẹ̀.
Mọ́gàjí ni wọ́n kọ́kọ́ jẹ nílùú Ìbàdàn.
Ébà.
Mọ́gàjí Adésùn ìwọ náà ni ìwọ ni Kọ́lá ọmọ Olótù ọmọ Àdábánijà.
Ó jèrè bàbá yìí.
Bá onípẹ̀rẹ̀ lọ́kùn.
Olórí gbogbo àwọn tí ń kẹ́wì tí ń pẹ̀sà ńlẹ̀ Yorùbá rè.
Já lọ fún mi òróyè jẹ mo torí adémọdélé yìí o. Àwọn ajá lọ fún mi òróyè jẹ pété ajá wọn máa pàjá fún ọ ní àwọ̀já.
Ah, orí mi wú.
Wà ajá náà máa rọ tiwẹ̀ ẹbí.
Àjọ bí ewé o.
Ọlọ́mọ yìí ká ti pẹ́ lóde òjẹ́lẹ̀.
Ébà.
Ọmọ Olótù ọmọ pé tó ṣe pé ọkùnrin ọkọ lé bàbá tó bí ọlọ́mọ ìyá.
Ó jèrè bàbá yìí.
Bẹ́ẹ̀ lóbìnrin òòṣà ọmọ pé ìyá ọmọ wípé eégún ni ó kọyìn ní pépó lé.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ó rẹ́ra wà.
Mojúbà aláyé mojúbà lọ́run.
Fọpọ̀ ẹ̀yìn náà wà lé.
Ajá ọmọ apàjá fún ní àwọ̀jẹ.
Kọ́lá Ládòkè, ibi tó o ní wọ́n dé ni mò ń gàgà sọ ọbẹ̀ lọ́wọ́ yìí.
Ọ̀rí ọ̀sọ́dún ní ọ̀sẹ̀ tẹ̀mí ìtòkù.
Àṣẹ o.
Ní kú baálé ọ̀rọ̀.
Ẹyin.
Ọjọ́ bí lọ ń ṣe báyìí kò ní dọjọ́ kú mọ́ lọ́wọ́ kóríjẹ́ kọ́ gbó bí olúpópó tí í gbó.
Kọ́lá Ládòkè, mo kí ọ púpọ̀ púpọ̀, ọ̀ tẹ̀lé lùsà.
Àgbà kan tó fọmọ wúsọ òǹdè ọ̀rùn òkú yọ ti.
Ẹ gbogbo lágẹ̀lú o.
Ṣe lè pẹ́.
Ẹ máa jó, ẹ máa yọ̀, àdúrà yín ti gbà, ẹ dúpẹ́ fọlọ́run.
Ìjà mo lọ́ọ̀ni mọ̀ sàré ọmọ.
Èmi ní sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́ tí ó jẹ mọ́gàjí lórí atẹ́gùn.
Tún tó ṣe.
Àti rí kọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ baálẹ̀ ẹ Yẹmí Ògún ẹ̀mí ni nílá ní Olúyọ̀lé.
Ọlọ́run ọba ìgbà gbówà tọ́ ọ̀rí ọmọ àdábánijà.
Ọ̀rìn gbogbo baálẹ̀ wa wà lọ́ndà mọ́gàjí.
Bí o.
Àkábíyèsí Olódùmarè. Kí ló mú mi sunkún? Ọlọ́kẹ́, kí ló mú mi sunkún? Oníbọ̀dà oní aláàjì, kí ni mú yín sunkún? Nígbà Olúbàdàn ní gbogbo ohun tí wọ́n á pè ní baálẹ̀ lọ́ndà local government ń bẹ lábẹ́ àṣẹ rẹ ni. Mo ní yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ntọ́pamílẹ́kùnù, wọ́n ní gbogbo baálẹ̀.
Kọ́lá Olóòtú débi tí ń dé ọmọ àdábánijà.
Orí tí ó jọba inú agoro dání ti yọ wá.
Ọmọ ẹ̀yẹ́ mú mi sábà lóde èlé.
Ọrùn tí ó lò jùgbàjùgbà àlẹ̀kẹ̀ tí mo lù ọrùn yìí, inú agoro dání ti wà.
Lẹ́ńkẹjọ o.
Ìbàdí tí ó lọ mọ́sáàjì, aṣọ ọba tí kọ ná yanranyanran rú ẹ̀ tí mo wọ̀ ọrùn yìí, inú agoro dání ti wá. Kọ́lá Olóòtú amúmikúò nínú ẹrọ̀fọ̀ apàmì láàrin ọmọ aládé. Olúbàdàn, mo dúpẹ́ o. Ọ̀sọ́lé wadilé ọlá olù stẹ́ǹpù ìgbẹ́ kẹ́ni fọwọ́ ti lé igba aláàmù ní fọwọ́ ti gírí. Kábíyèsí Olúbàdàn, ọba Àbàdàn, ọba Adétúnjì, ajé ọ̀faraba lára alára dẹlẹ́ni, ajé faraba jèrò ajérò dẹlẹ́ni, ajé faraba wàrẹ̀gùn àga àmọ̀ta èdè gbogbo wọn lọ́dún rẹ gbogbo ṣẹ̀kẹ̀rẹ̀ ní símbọ̀ rẹ̀, gbogbo ara ní ṣẹ̀kẹ̀rẹ̀ fi ń ṣajẹ́. Ẹni Olúbàdàn bá àsìkò yìí bá fi joyè tí ọba ló lọ kọ́ lọ bẹ orírun rẹ̀ wò. Èyí ṣe tó ní lówó, ajé ló fi ọ́ joyè, ó di dandan kí wọ́n náà dolóyó mọ́ Buhari yín ẹ̀yin olówó. Gbogbo olówó Ìbàdàn, mo kí yín kú lé o, mo mọ lé sáàrin yín. Mọ́gàjí mọ́gàjí, àwọn authentic mọ́gàjí, mo kí yín o, ẹ kú lé o. Dẹ́mọ́lá ẹlẹ́pọ̀ ọdún ọtí mi bí sọ̀rùn. Ọ̀rẹ́ mi kan náwó ọ̀nà more than 500,000 lójú agbó. Toxmania ò ní dààmú. Toxmania ìrèmọ̀gún ọmọ àyòrò ọmọ awúkọ́ gbìnrín bí ẹ̀ ń dandan ọmọ aláàrọ̀gún ọmọ ògbóyè ìrẹ̀lọ́ tí ń bọ̀ lọ pọkọ́ fún wa. Èmi náà ní mùsùlùbọ̀ falágbẹ̀dẹ́nu ilé wa. Osmania òjòjú ó tì mí tó fi jáde láyé, ojú òní tì ọ́. Àsọtì àìsí ọtí àti wáìnì àti gbogbo nǹkan àtomi wá. Ó dé ń bọ̀ lọ́wọ́, mo ní nàka sí omi wà ń bẹ̀, nkíní kan wà ń bẹ̀, ọtí wà ń bẹ̀. Ó ní ẹjẹ́ ẹ máa já tinú mọ́tò lẹ̀. Kábíyèsí Olúbàdàn ọba Àbàdàn, nígbà tí ń fi mí joyè, ó ní agbó àtọ́ rẹ Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, olóòtú dolóyè ọwà ńlẹ̀ Olúbàdàn lónìí. Ó ní ọ̀dára rẹ ní ìlẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ mi mo ní. Ó ní Olúbàdàn símbọ̀ Olúbàdàn ní ń bẹ lára rẹ, ọ gbọ́dọ̀ bá àyàn jà mọ́. Bí a bá gbá ọ létí, ọba ló ń tọ̀ ń gbá létí. Ẹ aláàárù tó bá gbọ́ bá létí yóò jẹ gbèsè kún gbèsè ní. Ọlọ́ọ̀ gbọ́dọ̀ dáhùn, ọlọ́ba ni ó dáhùn fún ọ. Ọlọ́ọ̀ gbọ́dọ̀ sọmọ mọ́, à ń bójú títí à ń sọmọ kò sí mọ́ o. Ọ gbọ́dọ̀ lọ kílọ̀bù mọ́, ọ gbọ́dọ̀ sí orílẹ̀ mọ́.
Ó sì gbọ́dọ̀ gbéwé oyè kan lọ́wọ́ ọba míì lágbàáyé mọ́. Olórí ọba, ọba ní ọ̀ gbọ́dọ̀ gbéwé oyè mọ́. Mo lè gbà wọ́ọ̀dù, ẹ má jẹ́ yàn ọjà yín láyà. Èèwọ̀ tí ẹ kà fún mi pọ̀, ìdọ̀bálẹ̀ wa bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyá mi méje wọn ní ndọ̀, ìyá mi Ràṣídá ọmọ ilé ọlá, ẹ̀jẹ̀ ọlá ń bẹ lára rẹ̀, àrọ́mọdọ́mọ ilé ibà. Olóní ẹ dákun, ẹ ṣàánú mi pẹ̀lú ọmọ mi Alájà Ràṣídá, olórí tó wà powerful jù ní gbogbo àgbáńlá ayé. Ọba tó rẹ̀ ń tí ó powerful bí rẹ̀ á dé Queen of England. Ó ní ẹ bá ń yọ̀ǹda ọmọ mẹ́ta tó ẹjọ́ dọ̀ mẹ́ta mẹ́ta ọ̀hún, bẹ́ẹ̀ yẹn bá ń dọ̀ lójoojúmọ́ yóò já wálẹ̀ ní exercise ní tó bad. Ẹ kábíyèsí Olúbàdàn ọba Àbàdàn, nígbà tí ń fi mí jẹ mọ́gàjì tí Fúládọjà wà ń bẹ̀, òsì Olúbàdàn ọba Àbàdàn òun ló kọ́kọ́ fi 20,000 lẹ̀. Ó ní ló kọ gbogbo àwọn àjòyè àtọmọ mi tó fẹ́ joyè lónìí. Ó nínú wádùn sí ọwọ́ gbàlẹ̀kẹ̀ mi ń ti sọ sí ó wúre sílẹ̀kẹ̀ mi, ó ń sọ̀rọ̀ wújẹ́wújẹ́. Bàbá Ládọjà, mùíbà tí ń bẹ lára rẹ̀ ó ti fi sílẹ̀kẹ̀ mi. Kò sóní mùíbà rẹ̀ ńlẹ̀ Yorùbá. Bàbá rí lọ́la ló kú o, lónìí kò sí. Bàbá wa Lẹ́kan Balógun á ṣàdúrà fún mi púpọ̀ púpọ̀. Ó gbé mi lẹ́sẹ̀ kínní, ó gbé mi lẹ́sẹ̀ kejì. Ìyàwó mi dúró lẹ́gbẹ̀ẹ́ kínní, èmi dúró lẹ́gbẹ̀ẹ́ kejì, àjọyà fọ́tò. Ẹ̀dí òye wọlé, bàbá wọn lákùlẹ́yìn. Àránṣẹ́fẹ̀ntadé Adésùn o, ajagungbẹ́ gbọ̀ntì, okú oríire, máa jó máa yọ̀, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ilé Adésùn dìlé ọ̀la, wọ́n ti lù wá stamp.
Mo gbé tíkẹ́ẹ̀tì ti fàyà, àwọn ará bíi ti sọ mí jẹ.
Ọ̀rẹ́ wa, ṣé bá a sọ fún ọ wípé Biggie Bet ti wọ̀lú, ó dúró gbangba gidigba, ó lè ní fi ń ṣe yọ̀tọ̀ ní gbogbo ìgbà.
Àwọn obìnrin náà ń ta sákò jẹ́ kó gbowó ńlá lẹ́sẹ̀kẹsẹ̀ ní ti Biggie Bet. Ìrọ̀rùn ní gbogbo game tí wọ́n bá jù síta. Towótowó ni, kò látàtì.
Ẹ wo, èmi náà fẹ́ jẹun sókè jọ, mo fẹ́ ta lórí Biggie Bet.
Ìwọ náà di big man nìyẹn. Àwọn aṣojú Biggie Bet wà káàkiri. Ẹ kàn sí Aleluya ní di Arẹ́rẹ́, Dùgbẹ̀, Mọ́kọ́lá, Òkè Àdó, Ìtàmẹ́rin, Akálà Express, Ẹlẹ́yẹlé àti níbikíbi nílùú Ìbàdàn tó Ẹdógbòmọ̀ṣọ́. Ọ́fíìsì wọn wà ní 66 Adékúnlé Fájuyì Road, ládojúkọ Adamasingba Stadium, Ìbàdàn. Telephone 07000700100. Ẹ tún lè play games Biggie Bet ní online, www.biggibet.com. Cash out wọn rọrùn pẹ̀lú virtual games tó kọjá bẹ́ẹ̀. Instant payment ní tiwọn. Ìwọ náà ní láti máa ṣe yọ̀tọ̀ mi látẹ̀mí lọ́wọ́. Gbà bẹ́ẹ̀. Biggie Bet, bigger odds, bigger payment, bigger life.
Ṣé o ti gbọ́ nípa Black Friday tó ń lọ lọ́wọ́ nílé iṣẹ́ Top Success? Ó yá, gbà kóòdù rẹ̀, ọjọ́ 11 oṣù kọkànlá aṣọ́jọ́ 12 oṣù kejìlá ló fi mọ́ ojúlówó ọjà lẹ́dínwó tó lè rí níbi kankan. Pàápàá jùlọ láwọn àṣàyàn ọjọ́ Ẹtì Friday. Bẹ́ẹ̀ làwọn àṣàyàn ọjà tó wà tó mara pẹ̀lú ìdá 50, 50%, tí n tó wọ́n sì di ti ẹlẹ́sẹ̀kẹsẹ̀ láì lásìkò owó mọ́. Gbogbo àǹfààní yìí wà nípò ọgbàjọ́ tí Black Friday fi wáyé nílé iṣẹ́ Top Success. Ìwọ náà bùkà gbóríwọlé ra iPhone, Samsung, Infinix, Tecno, Nokia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi mọ́ tẹlifíṣàn, wọ́n sì máṣíìnì gbàdúrà lóríṣiríṣi, fìríjì, air conditioner àti gbogbo ìlú fún ìrìnà pátá. Ọgbà tó bá sì fi rajà lọ́tún máa tẹ́wọ́ gbọ̀n mi bọ̀ kàbìtì kàbìtì. Ọjọ́ 11 oṣù kọkànlá aṣọ́jọ́ 12 oṣù kejìlá ní ó fi wáyé. Àti Top Success lẹ́gbẹ̀ẹ́ Mr Biggs, Ìwúrò, Ìbàdàn, àti lẹ́gbẹ̀ẹ́ First Bank, adjacent Cocoa House ní Dùgbẹ̀. Ó tún wà ládùúgbò Go House ní Challenge àti nínú ilé epo Kọ́nà ní Mọ́kọ́lá. 08074888888. Oṣù ní kàn sí topsuccess.ng.
Àìmọye àwọn ènìyàn tó ti lọ nílé ayé tó jẹ́ pé ara ayé wọn ò lè gbàgbé wọn.
Ọ̀nà àlùyọ, ètò kan tó ń tú pẹrẹpẹrẹ lórí ìgbésẹ̀ àgbẹ̀ ọ̀nà àtọ̀ láti jáde sí gbàgede àṣeyọrí nínú ìgbésí ayé ẹ̀dá. Ọ̀nà àlùyọ.
Àbíjọ fújì láàrin ẹni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹlẹ́wà ọ̀sán kẹ́ máa jó.
Abala abala méjì lè tún pín sí. Orin àgbọ́dúnú làkọ́kọ́, abala àlùyọ ni yóò tẹ̀lé níbi tá a ti máa gbàlejò àwọn tó ti ṣàṣeyọrí nínú tí wọ́n dáwọ́lé. Ọ̀nà àlùyọ yóò stimulated to become double. Ẹ
Pàdé Kọ́lá Akíntọ́lá, ọmọ bàbá wẹ́tà, lórí ètò Ọ̀nà Àlùyọ níkànnì Lágẹ̀lú 96.7, òkè gàjòkè, ní dédé agogo 5 sí 5:30 ọ̀rọ̀lẹ́ ní gbogbo ọjọ́bọ̀ Thursday ni o. Ọ̀nà Àlùyọ yóò ṣílẹ̀kùn àṣeyọrí gbogbo wa.
Wá ìdásílẹ̀ arúgbó ọjọ́. Ó máa wáyé ní Sunday, ọjọ́ 29 oṣù kọkànlá, November 29 ọdún yìí. Ẹ wá kájọ celebrate Ọlọ́run arúgbó ọjọ́ torí kò ń ṣe bẹ́ẹ̀ nínú ayé wa. Bọ́bá lọ́mọ ọ̀tọ̀kùrú jàǹkànjàǹkà àtàwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tó ń báwọn ìlú mọ̀ká olórí ẹ̀mí ló ń bọ̀ wá bá wa ṣe. Nínú ilé Ọlọ́run wa, Ancient of Days Progressive Parish Ministry. Àpò arúgbó ọjọ́ tó wà ní Road 9 Close, Ọmọláyọ̀ Junction, Àkóbọ̀, Ìbàdàn. Bẹ̀rẹ̀ láago 10 àárọ̀ dọwọ́ ìrọ̀lẹ́ gbẹ̀rẹ̀. Wòlíì Ọlọ́run Deborah Olúwakẹ́mi Àmà JP. Màmá arúgbó ọjọ́ lólùgbàlejò àgbà. Sunday, November 29 ọdún yìí ni ó. Jésù retí ẹjẹ́ àjọ pàdé ń bẹ̀.
Àkùnrin olóògùn ni o, Babátúndé ọmọ Agboola ṣàtúnlò sọjọ́ mi, ẹ jẹ́ ká bàjọ́ ẹ jẹ́ àbáyọ.
Sásìkò ṣayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún, gbogbo ìlú Ìbàdàn máa mi títí. Top One Garden kúndó Ìbàdàn owó mi tíbi tí èrò lálejò. Lọ́jọ́ Sunday, November 29 ọdún yìí ni o. Bẹ̀rẹ̀ látago 10 àárọ̀ dago 10 alẹ́. Àgbà kí bàbá gbówó ilẹ̀ Yorùbá káfàtà. Ajẹ́ Pàṣàkẹ́dẹ́ òbẹ́sẹ̀rẹ̀. Àti tírí ilẹ̀dà ni ó kọrin lùlù fún wájọ́. Àǹkárá ọ̀pá mẹ́rin ₦4,000 ní sísá láti wọlé o. Bẹ́ẹ̀ bá ti ra sọ́jọ́ bíi Tasco. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ti láǹfààní láti jẹ́ ẹ̀bùn ₦50,000 cash. Ẹnì kọ̀ọ̀kan. Aṣọ tí wọ́n ń tọ́ Bọ́ngàdì ń gbòòlò. Ọ́fíìsì Tasco gbẹ̀lá. Jàfárí ológun dúdú lọ́jà bá. Abẹ́wò lókun pa. Àti jàdá ẹ̀ tí ń bolúwájú mẹ́dọ̀. Tasco ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí ẹjẹ́ àjọ pàdé ńbẹ́.
Amisu kápò gbórí wọnú gbági, ó ra sọ ọ̀pá 10, wọ́n wá ní oṣù ọ̀pá 3 kó máa gbé gbogbo ọ̀pá 10 lọ. Kí ló ń ìgbọ́rú ẹ̀rí ìyára yà sẹ̀rùbà mọ́fà kò sẹ́ni tó lè ṣerú ẹ̀. Ẹni ńlá ní ṣe wọ́n. Sẹ̀rùbà wọn discount nílé ìtajà Play gbédé Play Black Friday. Oríṣiríṣi ìsọ̀rí discount tó kẹnu tó fi lórí 70% discount lórí gbogbo fóònù àtòwọn èlò tó lóná. Pabambari ibẹ̀ ni pé èèyàn márùn-ún ni ó jẹlẹ̀ plọ̀tì kọ̀ọ̀kan tó fi dórí generator, refrigerator, AC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sẹ́mà fojúlówó fóònù àtòwọn èlò tó lóná là ń tà ní ìtajà Play. Bẹ́ẹ̀ bá ṣe rajà lẹ́ẹ̀mọ́ pé kánò yìí kòtò láti jẹ̀mú lẹ́yìn ọ̀sọ́ta látọjọ́ 13 títí dọgbọ̀njọ́ oṣù kọkànlá. Ó yẹ náà ń pin níbọ̀ yín lẹ́kejì dádì kínní ẹja lọ kófà Play Black Friday ní Palm Shopping Mall, Ring Road, Ìbàdàn tàbí Tantalizer Building, Mọ́kọ́lá Roundabout, Ìbàdàn. Ẹ̀yin náà lè gbẹ́nu sí online www.playonline.ng, 08093373333. Play, ẹja yẹ ọlọ́ba pẹ̀lú wa.
Olúwayé fújì ká fàtàmọ́lá. Mo dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn ọba Àbàdàn. Àjẹ́ ògún onísọ̀tọ́ sọ Wàsíù dè èèyàn láyé. Ọ̀sọ̀ Wàsíù Àyìndé dè èèyàn. Èèyàn mélòó ló dè èèyàn lára rẹ̀? Bọ́ọ̀ bá ń pera rẹ̀ lólówó, mọ́ pera rẹ̀ lólówó wájú irú wa o. Adétúnjì lọ́sọ̀pọ̀ àkàdé èèyàn.
Ìgbà yìí tán, ó máa ó máa ó máa ọ̀rọ̀ ní Ọlọ́run má bàbá yìí jẹ́ fún wa.
Olúwayé fújì káàbàtàmọ́là gbẹ́gẹ́dẹ́ ó gbiná bí ìwúyè mi. Mọ̀ ń bẹ̀ mọ̀ ń jẹ mọ́sà rẹ̀ lédè tí mi wò tí ì bẹ. Ẹ̀ dà mọ̀.
Ó máa ó máa ó lẹ́nu.
Ṣé n tí a búlọ́ọ̀kù gbogbo iye mẹ́tò jẹ́ àfi mọ́tò dín gbogbo ojú ọ̀nà erémọdé mọ̀ ń jẹ mọ́sà rẹ̀ létí. Èmi ní wàá ṣe ìwúyè lágboolé. Ọ́ọ̀lù ńlá tó ń tó dà mọ̀ níbi símẹ́ǹtì yìí gbé dunlẹ̀. Ìfẹ́ kọlu òfin báàbù wáyà, ìfẹ́ kọlu báàbù wáyà NBC. Àwọn ọ̀gá wa fẹ́ràn mi pọ̀, èmi náà sì ń ṣàtìlẹ́yìn.
Torí tí a bá ń gbìyàn léèrè pé ọdún wo ló ti bẹ̀rẹ̀ presentation, pé ọdọọgbọ̀n ọdún ayọ̀ wàá mọ gbogbo ìfìn ẹ̀ wàá mọ rúlà regulation. Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà, mojúbà lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè olóyè olóyè. Ẹnìkan ọ̀ràn aṣojú wa, gbogbo olóyè ló péjọ. Èmi pẹ̀lú Mọ́gàjí Tẹ́gbè lájọjọyè ńjọ́ kan náà. Mọ́gàjí Tẹ́gbè. Olóyè ńlá Fìjàbí, Fìjàbí ẹlẹ́ obì, Ismaila Fìjàbí, gbogbo wọn wọ́n bá wọn wá ní Olúbàdàn. Mo kí gbogbo ẹ̀yin lóko lóko, ẹ̀yin authentic mọ́gàjí, gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin. Ìgbà mẹ́ta ni ìgbà tí mò ń lò láàárọ̀ bálabàlà bálabàlà ń wọ̀ mọ̀ pé wọ́n débi mo dé. Èyí ṣe tí mo láìkí Wàsíù Àyìndé, ọ̀hún orin Wàsíù Àyìndé kan wà tó mọ́gbọ́n dání púpọ̀. Wòmí gbogbo ẹni tí ń pè ọ́ ní bàbá olóyè, bàbá olóyè kọ́ lọ́fẹ́ òjòyè o. Àwọn míì ń fi ọ́ ṣe ẹ̀yẹ bàbá mágàjí, bàbá mágàjí. Wọ́n yá pé wọ́n ń sọ lórí irọ́ ni inú kò dé sàlẹ̀ ẹ̀kún wọ́n jọ bá jẹ mágàjí inú wọn bàjẹ́. Wọn ò ní lè délé Olúbàdàn jọ náà. Ọmọ gbẹ́gànná wòran ni. Ta ló wù ọba tó dá mi ló wù? Olódùmarè ló wù. Orí mi ló wù, àtètè níran àtètè gbéni kò fóòsà. Orí ẹni ní gbéni là á fi dádé owó. Orí ní gbéni là á fi lò jùgbàjùgbà àlẹ̀kẹ́ ọrùn. Orí mi gbèmí jẹ́ǹdẹ́ ní àpẹ́sì bí Olúbàdàn ọba Àbàdàn. Mo kí ọ púpọ̀. Olóyè aláàádọ́rin ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo dọ̀bálẹ̀ tí mo fẹ́ kú ń jọ Monday. Ọ̀tọ̀ ní tààfin o, ọ̀tọ̀ ní tàwọn tí ó kẹ̀kẹ́ tí ẹni mọ́ wá dọ̀bálẹ̀ láti títì. Mo ní ẹsìn kí ìsàmú ti dọ̀bálẹ̀ báyìí ti pẹ́ wọn ni ààrẹ dùn eléyìí o. Ẹni máa dọ̀bálẹ̀ láti títì títí wọnú agboolé. Ìlẹ̀kẹ̀ ọrùn mi tolúbàdàn ni mi ò gbọ́dọ̀ ṣàgbére mọ́, wọn ò gbọ́dọ̀ ṣe kí ló bá yìí wá. Ìdọ̀tí tí n bá kó bára mi Olúbàdàn mo kó bá. Gbajúgbajà wòlíì olókè. Mo rówó tó fi ránṣẹ́ sí mi. Ẹ́fúrátà nílùú òyìnbó. Babátúndé Ọmọ́túndé Ẹ́fúrátà ilẹ̀kùn ayọ̀ sí. Ó ju owó tó níye sí mi. Ẹ̀ ń tẹ́tí ilẹ̀ pọ̀ Babátúndé, ẹ̀ ń tẹ́tí ilẹ̀ pọ̀. Ọ̀fẹ́ máa yẹ ẹ̀kọ́ lè gba 10% ìwé ìtọ́ ọmọ àgbà lọ́fíìsì. Dàrẹ́ẹ̀tì lélẹ́yìn wọnú àkáǹtì. 10% àfẹ̀mí lọ èlónú 50,000. Dádì mi ọ̀sẹ̀ mi o, mo lè fóun 5,000 bẹ́ẹ̀. Dádì mi ọ̀sẹ̀ mi o, olójú wúruwúru. Ẹ adúpẹ́ fọlọ́ o. Dídàmà kí pè mí. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní máa pè èèyàn. Nígbà mo rí nọ́mbà àwọn tó yọ dídàmà kí àyà mi là kàràràràrà. Ó ní kọ́lá ọ̀ ṣe tó tó bá àwọn òwú fún àmọ́ ní wọn ò tí ì wúyè. Wọ́n kàn fẹ́ gbowó oyè lọ́wọ́ kábíyèsí. Ó ju owó tó tó owó tó jù nípò ìràn ẹ̀ níjọ́ Sunday. Ìrọ̀ oorun sùn mò ń yí káàkiri orí báyìí wọ́n owó tó lè múrù mi mọ́rọ̀ oorun sùn. Ìwọ ni ó wò ó, èmi gán bò yàn 100,000, 200,000. Owó tí ó wàá fún òyàn tó èèyàn máa yí káàkiri orí bẹ́ẹ̀dì pé irọ́ ni àbó òótọ́ tó sì ti jálulẹ̀ nú àkáǹtì. Èyí tó fún mi yìí jàgùdà orí gbóhùn. Ó dọ́gbọ́n ọdún lónìí tí Abdulaziz Àríṣekọ́lá Àlàó rán mi Mọ́kà, àṣẹ rẹ̀ ọ̀tán lára mi. Ààrẹ mùsùlùmí ìwọ ló rìn ní òun ẹ̀ lọ́dún yìí. Ẹ jẹ́ n sọ fún yín, Àwọn ọjọ́ òbí mẹ́ta mẹ́rin tí mo ṣe tó yàtọ̀. Ọjọ́ òbí àkọ́kọ́ tí gbèsè ayé mi ò yí padà. Ọ̀rẹ́ mi ló pè mí nígbà tí star mi ń lọ òkè lálálá. Ó ní kí n já lọ gbàdúrà ní Mọ́kà. Mo ní òṣòwò náà mi ò ní ìlú wọn ń ṣe Mọ́kà. Ọlọ́àjọ ń lọ ní òun ti sanwó rẹ̀. Mo ní ìráàyè, ó ní lọ fagilé gbogbo MC wèrè tó o ní. Yá lọ bẹ lọ́wọ́. Mo sá gbọ́ sí i lọ. Àjọ lọ Mọ́kà ń jọ náà, àsọ̀hún ti kakuléètì ọjọ́ tí ọjọ́ bíi mi ò bọ́ sí. Ọjọ́ Àràfà. Kábíyèsí Olúbàdàn, ọba Àbàdàn, bàbá mi dáadáa. Ọlá ń bẹ láàfin Olúbàdàn ọba Àbàdàn. Abádẹ́mọ́kà. À ń ṣẹṣẹ́ lọ, à ń tàwáàfù. Ọmọ Amẹ́ríkà kan sọ ẹgbẹ́ mùsùlùmí, gbogbo mùsùlùmí ayé ẹ tẹ́tí yín balẹ̀ kẹ́ ẹ gbọ́ o. Ọmọ Amẹ́ríkà kan bẹ kò gbọ́ lọ́ngbọ́, kò gbá mùsùlùmí, kò gbá Kìrìsìtẹ́nì. Oníwádìí ìjìnlẹ̀ ní scientist ni. Ó ní rotation tí ayé ń ṣe, tọ̀sán ti ń wá, tòru ti ń wá. Oníjọ́ wọn ọ̀bá tàwáàfù mọ́ Mọ́kà, onílẹ̀ òní mọ́, ilẹ̀ òní ṣú, ó ní gbogbo ayé òdùó sí gidi ni. Ó ní bẹ̀ ní rìmọ́ọ̀tù, ó ní Mọ́kà, Saudi Arabia, àṣẹ bẹ̀ ní dodo àgbáyé. Ó ní bí pléènì bá kọjá lórí Kàábà, ó ní yóò já ni. Ó láwọn ọ̀rọ̀ wá ní àkànwà tí wọ́n ń rọ kiri káàkiri Mọ́kà. Wọ́n gbé ọwọ́ Kàábà dání báyìí. Wọ́n ní tàwáàfù tá a máa ṣeun àṣẹ ní mú ọjọ́ chẹ́ǹjì tọ́sán òyì tálẹ́ òyì tọ́ ẹ̀ kábíyèsí. Ẹ̀ tí ọ̀gbọ́n lọ́ngbọ́n tí èsè mùsùlùmí tí èsè Kìrìsìtẹ́nì lọ sọ bẹ́ẹ̀, scientist ni. Nínú ìwádìí ìjìnlẹ̀ rẹ̀, ó ní bí rìmọ́ọ̀tù ayé wà, ó ní Saudi Arabia. Oníjọ́ tí ẹ bá yí pé wọn tàwáàfù mọ́ Mọ́kà, ó ní nǹkan ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n ní COVID ń bọ́ sọgọ́rùn-ún èèyàn yọ tàwáàfù Mọ́kà. Àwọn ò gbọ́dọ̀ tíbẹ̀ pa àwọn mọ implication ẹ̀. Abádé Saudi ń jọ́ náà. Ilé ìtura tó gbé mi lọ five stars hotel ni. Ibi mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé jíjẹ nu. Lọ láàsì. Umura tó lọ láàsì tó kó 52 èèyàn dání. Anybody tó bá tan tẹlifíṣàn ní mọ́sálásí ní Kaaba, ní ẹ̀yìn òtẹ́ẹ̀lì aláàgọ́ tó kọjú sí Kaaba yẹn, welcome Abdulaziz Arisekola Alao Zek from Nigeria, welcome to Saudi Arabia. Èmi ò kọ́ yọ lójú tẹlifíṣàn rẹ̀. Àwọn wà ń bẹ̀, à ń gbádùn. Ọ wá dàbíi pé mo wá wúra mi pé èmi tó ọmọ tó tinú ẹrọ̀fọ̀ jáde. Nígbà tí ó dijọ́ mo ní ọjọ́ bíi mi náà kù fẹ́rẹ́fẹ́rẹ́. Ọjẹ́jọ́ tá à ń ta wà lórí àràfà gan-an. Ọwọ́ afọ mú mi léjìká, ó ní máa tọrọ tó o bá fẹ́. Mo gbójú ọ̀rẹ́ mi, mo ní ó ṣe mọ̀ pé olóhùn ti calculate ẹ̀ ni. That was the biggest gift téèyàn fún mi fún ọjọ́ ìbí mi. Mo tọrọ ń jọ́nà pé kí n ga, kí n lókìkí, gbogbo tó ti lókìkí wọn mọ́ tẹ̀lé. Mo torí ẹnìkan wá Mọ́kà, mo torí ara mi wá ní gbogbo àti ń lókọ láyé kókọ wọn mọ́ tẹ̀lé. Òkìkí dé, òkìkí kan lagbọ́ lagbọ́kọ̀ lọ Ìlọrin. Òkìkí ìlọ̀ lagbọ́ lagbọ́kọ̀ lọ Èkó. Òkìkí tábà lagbọ́ arámọ nílùú àìmọye. Ọwọ́ dògbòǹdà. Àwọn àgbàlagbà ní òkìkí kan. Ẹyẹ kí ní dátọ́ Olódùmarè ń sí rere ẹyẹ agbe nígbà tí wọ́n délé atẹ́gùn òkìkí kan. Gbàtúndé wọ́n ti gbòdé bíi 30 sílẹ̀. Inú àkáǹtì ni wọ́n sàn lówó paraparaparapara ń bẹ̀ lára fáwọn oníwọ̀ bọ̀dá ẹ̀ ọlọ́mọdé parí. Ọgbà méjì papọ̀ ńjọ́ náà. Ìkan ní ọ̀nà Ìjẹ̀bú yìí ṣe é jẹ́.
Ọgbà kan níjẹ̀bú, ọgbà kan lẹ́kìtì. Mo ní sọ́ọ̀yà mi méjì ni. Ibi tó ti sẹ́mc nu ibi tí iṣẹ́ ọ̀la náà. Ọpẹ́lọpẹ́ ọmọ mi alálùbáríkà. Ọmọ mi tí wọ́n ń pè ní láàyàn ni mo rán lọ. Mo rán lọ Èkìtì. Mo ní ọ lọ sójú mi mbẹ̀. Ó sì ṣe dáadáa. Nígbà ó dé, mo kó fún mi ní mo gbowó ibi tó lọ nínú ngbà owó iṣẹ́ rẹ. Lẹ́yìn ọ̀hún, mo tún sọjọ́ òbí kan tí olúgbò ọba àgbò tó fún mi ní tíá lẹ́dà gift. Ẹlẹ́ẹ̀kẹta, mo rántí pé mo lọ ṣe program kan lákùrẹ́. Ìgò kọlura wọn gbàgádá. Mo ní ẹ má bínú, mọ̀ ń sọjọ́ òbí mi. Bàbá kan pè mí pé èmi sì máa ń bá ti parí program mọ́ máa kúrò lákùrẹ́, máa padà wá. Ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi, ajé ló ṣubú la lára alára délé. Ẹ jájọ máa wúra wa lórí Facebook. Lọ́wọ́ mi lórí Kọ́lá Olóòtú Live, lọ́wọ́ mi lórí Facebook 96.7 FM, lọ́wọ́ mi lórí Instagram. Gbogbo kámẹ́rà ló kọjú ojú mi. Èmi kó àsìkò ló tó o. Ẹ níjọ́ tá a wí yìí, bàbá yìí, ẹ fún mi ìṣẹ́jú kan, 1 minute. Mo parí prógrámù tó mo bọ́dọ̀ bàbá yìí, ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi. Iwájú mi kún, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Àṣetán ló mẹ́fílòpù ló fi lé mi lọ. Kí ni bọ́ nínú ẹ́fílòpù yìí? Sówó ni. Mo ní èyí sówó. Kí ni bọ́ nínú ẹ́fílòpù yìí ní àárí pẹlẹbẹ bá mo fàyọ lóbi lẹ́tà. Lẹ́tà wo ni wọ́n ní kí n lọ gba sìmẹ́ǹtì tírélà kan fún tírélà sìmẹ́ǹtì.
Ètò ìlera dọ̀rọ̀ kó o sì máa rí ìdá ogún 20% lórí owó tó o bá fi darapọ̀ mọ́ wọn. Kó o sì tún ráyè láti máa tà fún gbogbo ẹni tó bá nílò rẹ̀, tàbí kó o máa gba ìdá 10 10% owó rẹ̀ lóṣooṣù. Tó o bá ti ráàyè ni o, o sì nílò downline kankan kó o tó bẹ̀rẹ̀ sí ní jèrè. Iyekíye tó o bá ní ni kó o fi pé ní owó nílé iṣẹ́ Health Concern Global Consult. Ẹ̀yin ọ̀dọ́ tó fẹ́ ṣe marketer, pharmacy stores, supermarket, chemist àti gbogbo ẹni tó fẹ́ ojú òkú ọ̀rọ̀ míì, ẹ tètè fi ọwọ́ méjèèjì gbá àǹfààní yìí mú. Ẹ kàn sí Health Concern Global Consult lónìí lẹ́bàá ilé epo MRS, Academy Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí: 09050004816, 09050004816. Sọ ìlera dọ̀rọ̀ nípasẹ̀ Health Concern Global Consult.
My people, make una come see Yafuyafu awoof from MTN o. If you buy MTN SIM today, come join MTN Yafu Yafu package. Once you register and activate your SIM, MTN go serve you ogbonge wakis. For start, MTN go give you free 500 naira airtime. One off wey be bonus for 100 naira wey you take buy SIM. After that, for the next 6 months, you go begin enjoy 700% awoof credit bonus anytime wey you recharge with 100 naira and above. To come finish am, na double double you go get anytime wey you buy data for 4 months. So kíákíá, go buy MTN SIM today. Register and activate am. Make you sef begin enjoy MTN Yafuyafu Wakis. MTN, everywhere you go.
Ìjọ Christ Revival Miracle Church ló ṣàgbékalẹ̀ Fire Revival 2020. Èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní Extremely Great Power of God. Agbára ńlá Ọlọ́run tó tayọ. Kí ló ń fagbára Olúwa wé? Bá a ti dá ọmọ rẹ̀, tá a dá ọmọ gbogbo ayọ̀ lórílẹ̀ alààyè. Tí gbogbo àdáwọ́lé rẹ̀ sì ń ṣe déédéé. Kò wáyé kó wẹ̀yìn wò wípé gbogbo èèyàn kọ́ ni ọ̀rọ̀ ayé rẹ̀ dùn mọ́ nù. Má mà jẹ́ kí ewu ìgbà ìdára kó bà ọ́ láyé jẹ́. Ohun tó ti dáa gan àti ètò kù bíntín. Fire Revival 2020, níbi tí agbára ńlá Ọlọ́run ọba yóò ti máa dìgbò lu gbogbo ìṣòro ayé gbogbo. Ọdún tó ń parí lọ, ẹ̀dá òfin yẹn sí o. Igbe kòsíkòsí, àròyé kò rí bí kò rí kọ́ kò ríṣẹ́ kò káàsẹ̀. Èyí sàròyé ẹnu yàrá. Bóde àwọn tó darapọ̀ Ẹlẹ́sìn ọ̀gẹ́ gbarí sí kéde. Wọ́n ti wà nípò ìrọ̀rùn. Wọ́n pàdé àwọn ẹni àmì Ọlọ́run tó ní nínú. Apostle Dr. F.A.O. Abiodun, Pastor Gbẹ̀ngà Agboola láti Mountain of Fire, Reverend Noah Adeosun, Reverend Mrs. C.O. Ọwá àti bàbá Afàṣẹ mímọ́ sọ̀rọ̀ àsọsẹ Reverend P.F. Ọwá bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kọkànlá títí di ọjọ́ 22 oṣù kọkànlá, 4 p.m. to 7:30 p.m. lójoojúmọ́ ní nọ́mbà 7 PF Ọwá Crescent, Alẹ́yẹmọlẹ́ out, Mọ̀lẹ́tẹ̀ Ìbàdàn. Jésù kórè dàálẹ̀. Mọ́sùn lọ́ọ́rẹ́.
Adé àbúrò sílé yà ni ṣé ilé rẹ náà ló ti yá sábà yìí? Ọjọ́ òun náà ló kunlé ìmọ̀ tí gbogbo ẹ̀ ti rí rákọ̀rọ̀kọ̀ báyìí. Níbo ló ti ra àwọn ọ̀dà tẹ́ fi ń kunlé gan?
Ṣébẹ́ mi kàn ọ̀dà ń tèmi ni.
Abba, ṣé bí mo ṣàlàyé fún ọ nípa Autotest Nigeria Enterprises, àwọn ní alágbàtà President Paint ní ìlú Ìbàdàn àti agbègbè rẹ̀. Ọ̀dọ́ wọn lẹ́bí lórí àwọn ọ̀dà bíi Dulux, Emulsion, Tesco, water based varnish, industrial coating, marine coating àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Níbo wá nílé iṣẹ́ wọn wà?
Autotest Nigeria Enterprises, ojúlówó alágbàtà President Paint lábẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ náà, Ẹ̀dà Tóyìn Ògúnrẹ́yẹ. Iléeṣẹ́ wọn ló wà ní àdójúkọ Adámọ̀sẹ̀gbà Stadium. Ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú iléeṣẹ́ Afẹ́ Babalọ́lá Ìbàdàn. Àyè sì ń bẹ fún gbogbo ẹ̀yà alára tó tà. Telephone 08078436137 tàbí 0023539958. Autotest Nigeria Enterprises, ojúlówó ni ọ̀dà tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn.
Ojú òpó tí ò gbọdọ̀ dín sókè tàbí hunjọ nìsan jẹ́ lára, torí pé òun ní gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo oríkèéríkèé ara nínú kọ̀kọ̀ǹdọ́sí ọpọlọ tá a fi ń jẹ́ èèyàn. Bí sàrà bá wa dà sílẹ̀, kéèyàn má lè dúró bẹ̀rẹ̀ kúlẹ̀ tàbí wà ní ìsẹ́po látàrí ìní. Kárìbọ̀lù kò tán tí ń ṣe ni. Kọkùnrin tóbìnrin ó tọ́jú sára wọn. Kárìn yẹn fanda. Kárùgbó takébé kódò mọ́jọ́ lẹ́nu. Albasit Alternative Therapy. Bàbá àbàrùbá ló wí bẹ́ẹ̀. Ìsara yóò ní sámúlámálá. Girls Grammar School, Mọ̀lété Ìbàdàn. Telephone 09031675555, 09031675555. Bàbá àbàrùbá ló ní àlàáfíà wọn ò ní di fíafíà o.
Ìgbà yìí ti dára ọdún, Olúwa ti dá o. Ìgbà yìí ti dára ọdún, Olúwa ti dá. Nígbà tí ń ṣeré ìjọ ọgbà dọ́là bẹ́ẹ̀, wọ́n ní mo ṣe sample tí mo fẹ́ ṣe fún ọ. Àárọ̀ kò fún ara instrument fún ọ. Ọ́ pàkéjì eré bàbá rẹ padà. Lẹ́yìn tí mo jẹ mágàjí, ìdòdó àti ṣẹ̀kẹ̀rẹ̀ ìgbọ́dọ̀ kú. Bọ́ bá ṣe tí wọ́n ṣe fún bàbá wa tí wọ́n ń pè ní Kábíyèsí Olúbàdàn ọba Àbàdàn ó tó. Torí mo mọ̀ wípé nínú ẹni tó gbé dòdó àti ṣẹ̀kẹ̀rẹ̀ ga ni bàbá wa Adétúnjì. Ẹ mo ti sọjọ́ òbí tọ́lárin kéke káàkiri àgbáńlá ayé rí. Lára rẹ̀ lọ́jọ́ òbí tí mo lọ ṣe ní Malaysia, ìjọ tí mo rí hard currency tó pọ̀ jù. Mo ṣe ọjọ́ òbí, ọjọ́ òbí mi kan bá mi l'Amẹ́ríkà. Ọjọ́ òbí tó bá mi l'Amẹ́ríkà, òun ni àbúrò mi Àjọkẹ́ ìyá Obama. Wọ́n organize party fún mi l'Amẹ́ríkà, inú mi dùn, ara mi yá gágá. Wọ́n wà ń bẹ́ẹ̀. Gbajúgbajà onítíátà Ìbàdàn yìí, Rúkà ńlọ́wọ́ koríkì mi, ọgbà owó tójú ẹ̀ pa kànàkànà. Ṣùgbọ́n nínú gbogbo ọjọ́ òbí tí mo ti ń ṣe, kò sẹ́ǹtọ́ dáa bíi ti ọjọ́ Monday tó kọjá. Ọjọ́ Monday, ọjọ́ 16 oṣù kọkànlá lọ́jọ́ òbí mi. Ìlú Olúbàdàn fi mí joyè mọ́gàjí. Ilẹ̀ mi ń jọ́ náà, mi ì lè gbàgbé. Wọn ò ní gbàgbé Kábíyèsí Olúbàdàn ọba Àbàdàn láéláé. Wọn ò ní gbàgbé gbogbo olóyè káàfàtà. Ẹ jẹ́ ń sáré fọ̀rọ̀ wọlé. Kí ló kọ̀ rẹ̀ náà, ọmọ bàbá Agbowó Ajé? Ó kọ̀ rẹ̀ sì jẹ́?
Èmi ni Fatai Àmùdá Agbólúajé.
Fatai Àmùdá Agbowó Ajé. Ọmọ kẹlò lọ jẹ́ sí bàbá Agbowó Ajé?
Ẹlẹ́ẹ̀kẹfà ní inú ọmọ.
Ó sì á jẹ́ pé wọ́n ló mú gbogbo ọwọ́ bàbá yìí, ó tún mójú rẹ̀ náà bí ẹni pé ó ṣe ọ̀rọ̀ ọ̀pọ̀ ọ̀lẹ̀.
Ọmọ tẹkùn bá bí ẹkùn ní ọjọ́ ni.
Ọmọ tí kò bá ọ̀dà orí Agbólú Ajé kan táwọn èèyàn mọ̀, ẹ má ti lùlù sí kàn rárá, fóònù lásán fóònù nájà wọn mọ̀ pé wọ́n ni
Aláàbẹ̀mọ̀rọ̀ bí kẹ̀kẹ́ bí máa jò ẹ̀sìn òní ìdání ká má má so oògùn rárá. Òtún Ọlọ́run ló gbórin lọ́la o. Àwa ti ìdájà náà kú àwọn sọ́kọ̀ pa àtìrà.
Wọ́n bọ̀ ni wọn ò ní ọmọ tí ń jẹ́ mọ́sà rẹ lẹ́tẹ̀ẹ́ tí ọ̀gbádùn mi pàlánì.
Ẹ má bẹ̀rẹ̀ ìdè.
Ẹja sáré lòkèdè àbọ̀dá Túndé ọlọ́mọdé ó pa mí àtàwọn òṣìṣẹ́ Lágẹ̀lú wọ́n sá fokùn fún lọ́rùn kankankan pẹ̀lú ìkéde rẹ̀. Ẹ jẹ́ wọn parí ìpolówó ọjà ká wá túlẹ̀ ká tó sá.
Kò sí rídìrídì, gbé bọ́dì, kò sí sùmẹ́sùmẹ́ ẹnu.
Pápá là bẹ́ tu ibi gìjà là bẹ́kùn. Gbé bọ́dì ẹ̀. Tára bá ń ṣòjòjò tára ò gbé kankan tó fẹ́ sọ̀rọ̀ pààrẹ̀ òun ìbàjò. Gbé bọ́dì ẹ̀ ní kẹ́ gbẹlura kára ó yá gágá. Àkànṣe gbòógì ìbílẹ̀ olómi tá a ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ òde òní láti fúnni lókun àtagbára nígbàkúùgbà. Gbé bọ́dì ẹ̀ herbal mixture. Ojúdá ewé àti egbò tó pé níye la kóbọ̀ tá a fi ṣe gbé bọ́dì ẹ̀. Gbé bọ́dì ẹ̀ lọ tààrà lẹ́nu ó tún bára ṣọ̀rẹ́. Àkíyèsí pàtàkì, ojúlówó gbé bọ́dì ẹ̀ tó ń ṣara lóore kò lọ́tí nú rárá. Ó ti wà káàkiri ilé ìtajà ìgbàlódé tó ń bẹ ládùúgbò yín. Defense International ló ń pè tó ń tà jákèjádò Nàìjíríà. No dolly, no gawking. Gbé bọ́dì ẹ̀ ẹnu gbé bọ́dì kára jí pẹ́pẹ́. Arẹ́gbàtẹ́ no dolly. Gbé bọ́dì ẹ̀. Gbé bọ́dì ẹ̀.
Bẹ́ẹ̀ni o, pẹ̀lú ẹ̀mí mímọ́ ẹ̀tí náà gbára ló fẹ́ fi ṣiṣẹ́ ní 2020. Nínú ìpàdé máa ń jẹ̀mú ọlọ́dọọdún yẹn Ọlọ́run àwọn bàbá wa. Wòlíì Fẹ́mi Òní ti CAC Mountain Top Prayer Ministry ní Ọlọ́run àṣẹ ìpàdé àdúrà yìí fún lọ́dọọdún o. Ó tó yá ní Prayer City. Ká lọ ní ìbápàdé Ọlọ́run àwọn bàbá wa. Àkórí ẹ̀ Holy Ghost and Fire. Pẹ̀lú àwọn iná àtẹ̀mí mímọ́. Gbogbo èdè máa já, ogun máa ṣẹ́, onírògùn jẹ́ máa gbàláyọ̀. Lábẹ́ ìfàmì òróró yàn. Prophet Akínbíyìmá, Prophet Clement Olúṣọlá, Pastor Ẹ̀sáyà Ó Aládé, Prophet C. Ọlẹ́yà, Prophet Máyọ̀wá Fèyíjì, Pastor A.A. Jùmọ̀ lólùgbàlejò. Lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run lórí wòlíì rẹ̀. Prophet Olúfẹ́mi Òní, àwọn olórí ẹ̀mí Akíntúndé Ìlàjà, Ọ̀sẹ̀ Super, Yẹmí David Látàbúlẹ̀, Máyọ̀wá Àlì, Tọ́lú Ìbútóyè, Ọpẹ́yẹmí Madu, Esther Palẹ̀mọ́ Adégbèga, Táíwò Ògúnbíyì, Prayer City tó wà lẹ́lẹ́nu sọ́sọ́ náà ti Ìbàdàn láti máa pàdé o. Ọjọ́ Monday 23rd November the Friday ní ọ̀sán ní náà àdúrà yóò fi máa jò. Ọlọ́run àwọn bàbá wa ní 2020. Ó fẹ́ rìnrìn agbára pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná.
Àtọ́tún arére gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga lọ́nà rọrùn. Ẹni tó mọ̀nà látẹ̀lé Edu Consult ló mójúlẹ̀jà àti wọlé sí yunifásitì pẹ̀lú advanced level program bíi Cambridge, JUPEB, IJMB láì ní pákáleke UTME àti post UTME nínú la ṣe ní kó rẹ́gísítà pẹ̀lú wa fún ìdánwò IJMB, Cambridge àti JUPEB, kó o sì dẹni tí ń kọrin ọpẹ́ lẹ́yìn oṣù 7 tó o bá ti wọlé sí 200 level ní yunifásitì ló bá parí o. Àbí kí ni ká ti gbọ́ pé ọmọ gba 280 àbí 290 ní JAMB, kó sì gba 90% ní post UTME láti wọlé sí yunifásitì, ó sì gbógun dọdẹ? Ọ̀nà àbáyọ rèé. Edu Consult also guides and assists students for admission into 200 level programs like ICT, TOEFL, O-level, pre-UTME and post-UTME lectures are available. Ẹ kàn sí wọn lónìí ní Edu Consult, Communication House, Fast Fast Junction, Old Ife Road, Ìbàdàn, tàbí ní Ashi Annex, LO Court, Ashibodija Junction, Basọ̀run, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08135430382. Edu Consult, kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àti wọlé sí yunifásitì lọ́nà ìrọ̀rùn. Ayé tí a dé wà yìí, Machina Makanta Warehouse International Limited ti wá kóre dé pẹ̀lú àwọn ẹ̀rọ tuntun tá a fi ṣiṣẹ́ ajé lóríṣiríṣi láti jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ló gbéra sọ. Quality machine tí ò ní gbéwu dé rárá, yàtọ̀ sí ṣàgbẹ̀ lójú ìwé ẹ̀rọ tó lùgbọ́n ayé pa. Ice block machine, pure water machine, pet bottle machine, powder and granule packaging machine, vegetable oil expeller, ẹ̀rọ tó ṣe páànù kọ́lé lóríṣiríṣi, ẹ̀rọ tó ṣe ke cold room, glass freezer, chalk mold, ẹ̀rọ tó ṣàbẹ́là, film extruder, plastic bag making machine, noodle production machine. Ẹ̀yà wa gbé ti yẹn lówó tí ò gara, electric wire and cable production machine, Gerard profit sheet machine, roller shutter sheet machine, fence wire production machine, plastic pipe extruder, deep freezer, quality drugs lóríṣiríṣi tó fi mọ́ diesel generating set. Ẹ tètè máa bọ̀ wá sórí irun Machine Makanta Warehouse International Limited wà ní 7 Up Road, nítòsí Niger Hygiene, Olúwọ̀lẹ̀ Estate, off Ring Road, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08034078983, 08034078952 tàbí 08034079138.
Benetton clean.
Jagunlabi panko pin ọ̀rẹ́ ara tí ń fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Gbogbo èèyàn Ìbàdàn àní fàìsàn bàbá ń jẹ tá a bá mu ká máa kí sálàáfíà ara wa. Iléeṣẹ́ mi wọ̀n tó ṣe oògùn Benetton cleanser ló ṣàgbékalẹ̀ Benetton cleanser àti Yalumo bitters concert fún gbogbo oníbàárà jákèjádò ilẹ̀ Nàìjíríà. Èyí tí ń pe àkórí rẹ̀ ní Benetton cleanser àti Yalumo bitters concert 2020, 17 December 2020 ńlá lójú rẹpẹtẹ ó máa wáyé nínú ọgbẹ́ ntì nìbàdàn. Eruku lálá pẹ̀lú King Saheed Òṣùpá Olúfúnmi one.
Táyé sẹ́lúrà tọ̀pọ̀ àwọn adẹ́rìn kò sóró.
Lọ́dí 17 December 2020 nínú ọgbẹ́ ntì nìbàdàn. Ẹ̀yin olólùfẹ́ Saheed Òṣùpá àtẹ̀yìntẹ́ ẹ̀ máa rírì Benetton cleanser àti Yalumo bitters. Ìpàdé di NTA nìbàdàn. Ra Benetton cleanser, tọ́jú páálí rẹ o. Rí i dájú pé ó ní àmì promo lórí. Páálí yẹn gan ní físà tó fi gbádùn Òṣùpá àti
Táyé sẹ́lúrà tọ̀pọ̀ àwọn adẹ́rìn kò sóró.
Ẹ̀bùn bẹ òbítíbitì lẹ́yìn yìí kótó deep freezer, plasma TV, microwave àtàwọn ẹ̀bùn míì lọ́kàn ọ̀jọ̀kan. Lọ́wọ́ Benetton cleanser lọ́dọ̀ àwọn alágbàtà wa àti ní gbogbo chemist jákèjádò ilẹ̀ Ìbàdàn.
08035051533.
Ìpàdé ọ̀dẹ́ntì nìbàdàn lọ́dún 17 December.
Ọ̀dà ẹja agbólú ajé tàná la gbọ́n, ẹja gbọ́ tòní. Ọ̀yà dàálẹ̀ òtún sàlẹ̀ ọmọ yìí.
Ọ̀gùdùgbò irú kìlò yìí o. Ìyá tó bá mọ̀, ìyá tó bá mọ̀, ìyá tó bá mọ̀ kẹ́rin bọ̀. Ọ̀gùdùgbò irú kìlò yìí ọ̀wá rẹ̀.
Ọ̀dà.
Ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, wọ́n padà pè wọ́n wá ní ẹ̀ oúnjẹ mọ́sà rẹ lédè tí lọ́dún ọ̀tà kọ́ dà lára ya ó tí ì gbowó wo gbogbo owó tí bẹ́ẹ̀ bí ìwọ ni wọ́n nà fún lọ́dún ọ̀tà kọ́ dà lára ya lẹ́yìn ètò àwọn polówó ọjà bí wọ́n ṣe máa ṣe fún anu fún ìjáwọ̀ ráàyè ṣe fàájì ara wa. Bá àṣàkàndé òbí sì rèé, àrọ́mọdọ́mọ tátà lọ ni ọmọ agbólú ajé mo gbé wá